Ah.
Yoboro yobo.
Gbogbo ń sìn àwọn ibi fẹ́ báyìí jó.
Kí ló bí
Ìtàn ńlá lẹ̀ ń béèrè lọ́wọ́ mi yẹn. Ẹ ṣe máa ráyè ṣe fún ìfẹ́ ìtàn ńlá ni.
Ní ṣókí.
Sandoka is a film. Sandokan Indian film ni. Sandokan Indian film ni. Lágbájá Bísádé Ológundé tó ń bo tẹ́ ń pè ní ọmọ bàbá mukọ́mukọ́ tẹ́ ń sọ yìí. Bísádé Ológundé lágbájá tó ń kọ ọmọ bàbá mukọ́mukọ́ is my mentor for good 9 years. Sandokan yẹn, school ni mo ti jẹ́ orúkọ yẹn. Mo lọ wo Sandokan film kí n kékeré. Mo lọ wo Sandokan film. Mo wá dé school, mi ò nígbà yẹn kẹ̀lẹ́ mi ní agric prefect ní school wa nígbà yẹn. Wọ́n tún yẹ kí n ṣe ní school, mi ò ṣe é. Mo lọ wo Sandokan film. Principal wa wá sí film house yẹn pé àwọn máa rán àwọn student òun nínú film house yẹn. Wá ní kí n bọ́ta apọ̀, ó kó wa bọ́ta, ó kó wa lọ sí school. Ṣe mọ̀ lórí assembly, wọ́n pa àwọn student, wọ́n nà wá nà fẹ́ kún jọ́nà lọ́hùn. Ṣe mọ̀ wá di èébú níjọ́ kejì tí tẹ́lẹ̀ bá rí mi, Sandokan, tẹ́lẹ̀ bá rí mi, ṣe mọ̀ ṣe mọ̀ ń mú òkúta nílẹ̀, mo fi ń fọ́ wọn lórí pé, ah, ṣé Sandokan ni ìyá wọn ti bá mi fi wọ́n bí mi ni? Ṣe mọ̀ wá di èébú ńgbà yẹn, Sandokan, Sandokan, Sandokan. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Sandokan bóyá jáde.
Ọjọ́ ìnú yín dùn jù at 60, ọjọ́ ìnú yín dùn jù?
Kí ni mi dùn jù?
At 60, bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tí mo ẹ tí mi dùn jù, tí mo rí "Welcome to Saudi Arabia" tí "Welcome to Jeddah".
Ǹjẹ́ ẹ lọ sí ilẹ̀ mímọ́?
Bẹ́ẹ̀ni, "Welcome to Jeddah" tí mo fojú mi rí báyìí pé mo wọ Saudi pẹ̀lú orin kíkọ lẹ́nu.
Ọjọ́ wa ní yín bàjẹ́ jù?
Sá?
Ọjọ́ ní yín bàjẹ́ jù?
Ẹ́?
Ọjọ́ wo ni inú yín bàjẹ́ jù?
Àtúmọ̀ jẹ́ ìyẹn pọ̀, iṣẹ́ music lè yẹn pọ̀. Tí bá ní kí n máa sọ, mo lọ, mo gbéra, mo lọ play ní Watchtower Inn, Watchtower Inn ní Mangrove. Sọ̀rọ̀ mi yé yín? Láti Kétu mo ti wọ mọ́tò mọ́ọ̀lù ẹ̀ ńgbà yẹn. Sọ̀rọ̀ mi yé yín? Mo ti ń rush pé ó yẹ kí n ti bẹ̀rẹ̀ lé ní Watchtower yìí, ó ti pọ̀ ńbẹ̀. Mo fẹ́ gbé ẹsẹ̀ ní tẹ́ńbọ̀lù mọ́ọ̀lù ẹ̀, àfi gbàgà ẹsẹ̀ yìí láìpẹ́ ó jẹ mọ́lẹ̀, mọ́ọ̀lù ẹ̀ ń wọ́ mi lọ báyìí.
A rí kíní bàbá wa Síkírù Àyìndé Barrister Níbí báyìí níbi tí ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí 60 years àti 60.
Barrister.
Kí ni àjọṣepọ̀ ẹ̀yin àti bàbá wa late Bẹ́ẹ̀ni.
Alhaji Sikiru Ayinde Barrister, bàbá mi. Ọlọ́run fọ̀rùn kẹwọn ṣe Fuji creator. Èmi ni ambassador of Fuji music ń sìn worldwide lágbàáyé, ambassador of Fuji music worldwide. À ń fẹnu ṣe Barrister fans club, gbogbo wọn náà wò pé ta làwọn lè fún ní ambassador of Fuji music. Ṣẹlẹ̀ wọn pé ìpínlẹ̀ bàbá yìí kẹ̀lé nǹkan tó yà sílẹ̀ làwa ń kó, ohun tó bí òun làwa ń jẹ. A ò lè gbàgbé ẹ̀. Is a founder of Fuji music. So nǹkan tó ṣe sílẹ̀ lèmi ń jẹ́ ń bẹ̀ ni mo ń bọ́yàwó, ni mo ń bọ́ ọmọ, ni mo ń jẹ́yàn nínú ẹ̀ ló fà á ní.
Bàbá.
Àwọn ní founder because kí ni ń fa àríyànjiyàn o?
Ẹ́?
Àwọn kan ní àwọn kan ní founder, pé Fuji organizer ni wọ́n.
Bàbá, tí èèyàn bá sọ pé Alhaji Sikiru Ayinde Barrister kì í ṣe founder, kọ́ ló yẹ pé èèyàn wò.
Kọ́nà yẹ bẹ́ẹ̀ náà wò.
Ọlọ́yọ́ pọ́lọ́ ẹ̀ wò.
Kọ́ ló yẹ pọ́lọ́ ẹ̀ wò.
Bàbá.
Sọ jù
Ẹni ẹ ti ṣe àwo orin 24.
24. Lélógún náà ti dín.
Bàbá, èwo ló gbé yín jáde?
Ah, yo, Bobo Sandoka, Bobo Sandoka, play your music, play your music, play, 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 play for me, Bobo Sandoka. Yo, àkọ́kọ́ nìyẹn. Ìkejì, yóbóró yóbó ń sìn, wọn láwọn bèbí fẹ́ bá ẹjọ́ gbé ànílẹ̀ kò dìde ìṣọ̀lá mi.
Ọdún wo là ń sọ yìí?
1993.
1993.
1993.
Ẹ ṣeun.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn
Gbogbo àwọn fans mi, mo dúpẹ́. Lágbára tí Ọlọ́run bá ohun rere báyìí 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 ni a máa máa bára wa ṣe. Tí èèyàn bá sì wà nípò báyìí, tó sì ráwọn èèyàn jẹun, tó ráwọn èèyàn pè òun fúnṣẹ́, ah, alhamdulillahi. Èyí fans mi, ẹ máa rí náà, ẹ máa rí lò, ẹ máa rí jẹ, ẹ máa rí mu. Èyí lótú náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ tó pé kí ni láì sẹ́yìn kò sá wa.
Bàbá, kó tó wá di pé ẹ máa lọ, gẹ́gẹ́ bí aṣojú olùdásílẹ̀ Fújì, ẹ mo.